Mo rí tigbó tìjù tọ́pa lọ́lọ́, mo ní kí ló dé, wọ́n náà wọ́n ń ṣèdárò ẹ̀ ní àwọn ni. Mo rìn bùrìnbùrìn, mo rókun tó dákẹ́ rọ̀rọ̀rọ̀, mo ní kí ló dé o, wọ́n láwọn ń darọ́ akọni tó tẹ́rí gbaṣọ ni. Ṣàdédé ni mo ṣàkíyèsí pé nǹkan kò máa fọ́n mọ́. Kìnìún ló láyé jù akọmọnìlà láì dọ́bẹ̀ tí ń búramúramù níjù kò má búramúramù níjù mọ́. Mo ní kí ló dé o, wọ́n láwọn ń darò lákàtàbù tó lọ sinmi ni. Yéé, erin wo erin ò lè dìde, àjànàkú sùn bí òkè, iná ìdílé lẹ́yìn àsìnṣu jẹ́. Ikú ó máa níkà ó, ìkà máa ní kó, ikú ò kí ń ṣẹ́ni rere. Kí ló dé tó folúbíọ́ní sílẹ̀ tó mú màmá wa Dorcas Àkàndé lọ? Gbogbo ayé ń ṣe dárò níbu ọ̀rẹ́ tó rèlé ogbó. Màmá rere ni màá mi, abiyamọ rere ni màá mi, asọ̀rẹ́ kiri ni màá mi. Bébí ń pọ̀ bó dọ́dọ̀ màmá Fọláṣadé Àkàndé, wá jàjẹ́ yóò wá jàjẹ́ ṣẹ́kù wá tún di lọ́lé. Wọ́n ní òǹgbẹ ló ń gbẹ ọ́ o, òǹgbẹ ló ń gbẹ ọ́ o, bó dọ́dọ̀ màmá Dorcas Àkàndé, wọ́n á ná pòǹgbẹ fún ọ ní. Wọ́n ní bó rìn ìhòòhò dọ́dọ̀ máa ní Fọláṣadé Àkàndé, adáṣọ àṣírí ńlá bọ̀ wá tún di lọ́lé. Wọ́n ní bó bá bẹ́kún wá sọ́dọ̀ máa ní Fọláṣadé Àkàndé, ààrẹ lẹ́kúntẹ́, torí a kì í bẹ́kún wá sọ́dọ̀ Jésù, bẹ́kún wá sọ́dọ̀ máa mi Fọláṣadé Àkàndé, ká tún bẹ́kún padà lọ́lé láéláé.
Ẹ̀wí falára, ẹ̀rù fàjèrò. Ẹ̀wí falára, ẹ̀rù fàjèrò. Oníbù ọ̀rẹ́ màmá rere, Àkàndé jájáyé. Oníbù ọ̀rẹ́ màmá rere, ìyá Lizzy jájáyé.
Màmá Fọláṣadé o, Màmá Fọláṣadé o, ìyá Oyinlọ́lá o, ìyá Ayọ̀délé, former chairman of Akoko North West Local Government, ìyá Lizo o, ìyá Chief Alalẹ Akínọlá, ìyá Ọlábísí Eunice o, ìyá Tèmídayọ̀, ìyá Olúwa Kẹ́mi, ìyá Kàndé l'Amẹ́ríkà o, ìyá Ọlá ìtọ́ àmúradínú, ìyá child like no other o, Ọláwùmí, ìyá Mopẹ́ lọ́lá o, ìyá Chief from Ọ̀wọ̀, ìyá tèmi lọ́la o, ìyá Olúṣẹ́gun US Connection, ìyá Tolúwa lẹ́yìn o, àwọn ti US Connection náà nù, ìyá Ọlásẹ́yìndé ọkọ̀ Olúwa Kẹ́mi ní US Connection o, ìyá Adébáyọ̀ àwọn tó Australia Connection náà nù, ìyá àgbà Esther Adẹnìkẹ́ Tolúwa lọ́pẹ́mi Emmanuel Nífẹ̀mí Samuel Olúwàjúwọ̀n Ayọ̀mídé Adẹ̀rìnbóyè fìyìn fọlúwa Ayọ̀mídé Àkàndé. Tèmi lolúwa o, Olúwa fẹ́ràn mi, Olúwa ṣe mí lóore, mo yọ̀ sọ́rẹ́, Olúwa ṣe kẹ́ mi. Adéọlá Adébọ́lá Adédàmọ́lá àyànfẹ́ Olúwa, mo mọ̀rí Olúwa, ìfẹ́ Olúwa jọlá lọ. Mo dé sí rí Olúwa o, Olúwa rómi nìyí, mo júbọ Olúwa Bukky Mary Glory, àrà ire Olúwa ni mí.
Ẹ̀wí falára, ẹ̀rù fàjèrò. Ẹ̀wí falára, ẹ̀rù fàjèrò. Oníbù ọ̀rẹ́ màmá rere, Àkàndé jájáyé. Oníbù ọ̀rẹ́ màmá rere, ìyá Lizzy jájáyé.
Ẹ jẹ́ ń sáré kàbàkàbà kí n ṣe kábàkàbà kí n kákàbà ní kàbà délé ìyá Liz. Níbo nílé màmá mi? Àkókò nílé màmá mi. Mo ní níbo nílé màmá mi? Àkókò nílé màmá mi. Ọmọ wá, ọmọ ẹkùn, ọmọ agbogbo mọ̀jà, ẹni láyé ṣe àmàbòrò ọwọ́, ọmọ jìwọ̀n jìwọ̀n ilẹ̀kẹ̀, ọmọ torí ilẹ̀kẹ̀ dolúkọ yọ̀ o, ayi o, ayi o. Ẹni wò bírí àkú bíríbírí, ẹni wò bàrà àkú bàràbàrà. Èràjọyè rẹ, èràjọba rẹ, ìbèrè kojúdà, ọmọ gọ̀ǹgọ̀ wọn lọ́jà, ọmọ jókòó lẹ́múrí kọjá o, ọmọ jókòó lẹ́múrí kọjá o, ọmọ òsùn ọjọ́ aya rẹ̀, aya rẹ̀ ìbínú, ẹ̀yìn lọ́ọ́ máa pọ̀ lẹ́jọ́ yẹn o, mo lẹ́yìn lọ́ọ́ máa pọ̀ lẹ́kọ̀lẹ́ ó sì ogun jìwọ̀n jìwọ̀n ilẹ̀kẹ̀, èrì wúwú máa wo jẹ́ o, èrì wúwú máa wo jẹ́ o.
Eri wúwú máa wò jí o.
Era pegede. Ó pegedé o. Era pegede. Ó pegedé. Ìyá Olúkẹ́mi pegedé o. Ó pegedé. Ìyá Ọlábísí pegedé. Ó pegedé. Ìyá Ọlásẹ̀yìndé pegedé. Ó pegedé. Ìyá Abigail pegedé. Ó pegedé. Mo ní era pegedé. Ó pegedé o. Ó pegedé. Ó pegedé o.
Màmí Fọláṣadé o, ó pèrègèdè o, ó jáwé olúborí jẹ́ gbígbọ́rọ̀ jẹ́ ká láyé. Àlọ́ ó jáwé olúborí o, ó fi gbọ́rọ̀ jẹ́ ká láyé. Òkú rẹ̀ kì í ṣòkú ọ̀fọ̀ rárá, alókù màmí kì í ṣòkú ìrọ́jú. Òkú àgbà, òkú ẹ̀kọ́, òkú ẹ̀yẹ, òkú ayẹyẹ, òkú àríyá, òkú fàájì rẹpẹtẹ ní. Torí ó ẹkú re, ẹ̀sùn re, ìyolúwa kẹ́mi ìyá Alice o, mo ní òkú re oṣùn re máa mí àtàtà. Torí ó òkú olówó aṣogún ọdún, òkú tòṣì aṣoṣù 6 péré, òkú ọlọ́mọ àṣẹ ìṣetán ni, òkú ọlọ́lá, òkú ọlọ́rọ̀, òkú jàǹkànjàǹkàn bọ̀rọ̀ kìíní ńlá ni tiẹ̀ máa mí Mama Alice.
Era pegedé. Ó pegedé o. Era pegedé. Ó pegedé. Ìyá Olúkẹ́mi pegedé o. Ó pegedé. Ìyá Ọlábísí pegedé. Ó pegedé. Ìyá Ọlásẹ̀yìndé pegedé. Ó pegedé. Ìyá Abigail pegedé. Ó pegedé. Mo ní era pegedé. Ó pegedé o. Ó pegedé. Ó pegedé o.
Mama Liz o, wẹ̀yìn ẹ̀ wò, mo ní ó wẹ̀yìn ẹ̀ wò, bóyá ó dùn bí ó dùn, bó délé ó kílé, bó dọ̀rùn ó béèrè ọ̀nà, má jẹ́ kólò, má jọkùn, má jọrùn. Òun oúnjẹ lájù ní ọ̀run ni ó bá mi ọjẹ́ máa mi. Àlọ́ wọn oúnjẹ lájù ní ọ̀run ni ó bá wọn jẹ máa mi. Bá mi kí bá rere akàndé lọ́rùn ajá ń tẹ́lẹ̀. Màmí Fọláṣadé ooo, ìwájú tẹ́ dojúkọ atara, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ ooo, kò ní bàjẹ́ láti ọba mi Èdùmàrè. Ká dání wáyé bá wà tẹ́yìn sáfẹ́fẹ́ rere.